Ajá ìdéédé gbó orí ni, ẹyẹ ìdéédé bá ọ̀rọ̀ ni. Amúlékangbó ẹ máa kú ìgbọ́hùn ẹyẹ létílé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tó kú déédéé ìwòyí o. Báwo ni ọ̀dẹ̀ ọ̀dùn bí? Ìtàndòwe níyẹ̀wù ń yàrá, ìtàndòwe níyẹ̀wù ń yàrá. Níyẹ̀wù tèmi ń hàn yín bí n bá yọjú wo fèrèsé màmá ráyé. Àti àyín mo sì ti sòwe ilẹ̀ Yorùbá àti ìtàn tọrọ mọ́. Ẹ jẹ́ á jọ fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n fún tòní ká tó rò mú sọgbọ́n. Ìyẹn jókòó ìfapẹ̀rẹ̀ tẹ́ kémi yín ká tó yọ gbádùn ara wa fún tòní. Ǹjọ́ mọ ọ̀rọ̀ rèé? Olúdélé ọmọ Ògúntọ́lá, ọmọ arìn gbẹ̀rẹ̀ láì sẹ́wọ́ síbi torí ìdágìrì rẹ̀ sì máa dijú gbárí kẹ̀kẹ́ mọ́gi. Àgànà onífọ̀ ọ̀wẹ́rẹ́ lèmi o, ọmọ àdòdó wọn bí ọmọ tuntun. Àwọn bàbá wa fòwe pàṣàmọ̀ ọ̀rọ̀, àwọn àpálòwe tó tó ṣe bí òwe àwọn àgbà. Wọ́n máa ní afàdàmọ̀dámọ̀lẹ́kun àwówó, afàdàmọ̀dámọ̀lẹ́kun àwówó. Kí ni ìtàn tọ́rọ̀ mọ́? Ṣe rí nígbà tí Ìbàdàn fi wà lógun Ìjàyè tógun ọ̀hún gbóná jẹjẹ, àwọn ará Àsẹ́yìn wọ́n wá ní káwọn Ìbàdàn tí ń bẹ lọ́dọ̀ wọn o kí wọ́n kú, wọ́n lé wọn, wọ́n lé wọn kúrò nílùú wọn. Àwọn Ìbàdàn tí ń bẹ lọ́dọ̀ wọn ẹ̀ máa lọ, torí pé tàwọn ará Àjàyè làwọn ará Àsẹ́yìn ṣe ń gbà náà, tìjàyè wọn ń ṣe. Tọ́ àwọn Ìbàdàn kan wọn wàá lọ, wọn lọ rèé sásílẹ̀ ọ̀rẹ́ wọn, farapamọ́ ńbẹ̀. Àwọn Àsẹ́yìn wá rí wọn, wọ́n gbọ́ wọn, wọ́n wá ń kọrin kan gbà náà. Ẹ̀pẹ́ bò wọ́n sì kọ́, wọ́n ní Ìbàdàn tọkọ̀ tí ò lọ àwọ̀ wá wò, Ìbàdàn tọkọ̀ tí ò lọ àwọ̀ wá wò. Ṣùgbọ́n ń bọ̀ wá yá, àwọn ará Ṣakí wọ́n wá bá àwọn Àsẹ́yìn wogun tipátipá. Gbogbo àwọn ìlú tí ń bẹ lókè Ògùn ni wọ́n ń wogun gbà náà. Àwọn Àbàràpá ogun wọn lọ́wọ́ ogun. Eléyìí ló wá jẹ́ kí ọ̀rọ̀ ogun ọ̀hún kó tó pàdídà, ọwọ́ Ìbàdàn mókè lógun. Eléyìí ló wá mú káwọn Ìbàdàn kí wọ́n rí Ìsẹ́yìn wọ̀ padà, táwọn Àjàyè kú ńbẹ̀. Àwọn Ìbàdàn gbapò wọn padà ń sẹ́yìn. Bàtà Ìbàdàn wá gbapò wọn padà ń sẹ́yìn, àwọn Ìbàdàn náà wá kọrin kan gbà. Sẹ́wọ̀n pé àwọn Ìsẹ́yìn ní kọ́kọ́ ń kọrin fáwọn Ìbàdàn tí wọ́n ní Ìbàdàn tọkọ̀ tí ò lọ àwo wá wo. Àwọn Ìbàdàn náà wá kọrin kan nígbà tí wọ́n gbapò wọn padà ń sẹ́yìn tán, wọ́n ní afàdàmàdàmọ́lẹ́kùn àwówó, afàdàmàdàmọ́lẹ́kùn àwówó, afàdàmàdàmọ́lẹ́kùn àwówó. Orin táwọn Ìbàdàn náà kọ ńgbà náà nù. Inú ọ̀rọ̀ orin tí wọ́n kọ òun lọ́wọ́ àdòwé ilẹ̀ Yorùbá tá à ń padò ní olónìí wípé afàdàmọ̀dámọ̀lẹ́kùn àwówó, afàdàmọ̀dámọ̀lẹ́kùn àwówó. Kí ni Yorùbá ń pè ládàmọ̀? Àdàmọ̀ jẹ́ ìbọn sakabula tí wọ́n fi ń jagun gbà náà. Ìbọn sakabula tí wọ́n fi ń jagun ńlá àdàmọ̀. Kókó ọ̀rọ̀ tí ń bẹ nù ìtàdọ̀wé mi fótó nínú. Kí wàá ní òwe yìí kọ́ wa àti pé àwọn wo là ń pa fún? A máa pa òwe yìí fẹ́ni tí bá ń halẹ̀ ẹ́ mọ́ ni. Tó bá jẹ́ pé Èdùà òkè ọwọ́ amúniborí irú ẹni bẹ́ẹ̀, ìyá ni mo ti fàdàmà dámọ́lẹ́kùn àwòwò ẹ̀, kò lè sọ̀rọ̀ mọ́, kò lè gbín. Mo ti fi àdàmà dámọ́lẹ́kùn àwòwò ẹ̀, afàdàmà dámọ́lẹ́kùn àwòwò. Tọ́ ìtàdọ̀wé tòní rèé o láti yẹ̀wù tèmi. Má dọjọ́ mi wọ́n tó fún yín lómi torí pé ojú mi ráyé ìrírí yín bí ẹwà ń lóye màmá àwọn gbọ́dọ̀ Yorùbá fi ń bọ̀ yín la. Ìyẹn máa dì mú, ẹ dì mú, ẹ méjì jẹun o, ẹ máa lò ó. Àṣàṣìṣe wa ní ká máa làwọn gbólóhùn yìí ká máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Afàdàmọ̀ dámọ̀lẹ́kùn àwòwò. Tọ́ bẹ́ẹ̀ bá lọ ń bi mí, ẹ pè mí sórí aago. Ẹ bẹ́ẹ̀ tí láàpè mí ti ń kọjá, ẹ pè mí, wọ́n dà yín lóhùn láti yẹ̀wò mi. Tẹ̀ bá ní ibi mi, ẹ pè mí.
Àfàdàmà dámọ̀lẹ́kun àwòwò ńlòwe tòní. Ìtàndòwe níyẹ̀wù ń yàrá. Délé Ògúntọ́lá lórúkọ tèmi o. Tó bá dijọ́ mi, wọ́n tún fún yín lómi láti yẹ̀wù mi. Kò jù bá ń lọ.
Ire ó tún di ìgbà mìíràn, ire. Ire ó tún di ìgbà mìíràn, ire.